Jàgbàjàgbà. Ah, Saudi celebrate Halloween. Eh? Saudi náà, ó náà bá wọn celebrate Halloween. Halloween yẹn, èmi tẹ ọkọ bóyá àwọn American, àwọn Korea nìkan ló celebrate ẹ̀ ni. Láwọn Saudi tí wọ́n mú ẹ̀sìn wá, tán mẹ́sìn káàkiri ayé, ẹ̀sìn náà mú débì náà sọ fún wa pé ẹ tá a bá lọ gbé oúnjẹ sí di Èṣù, tá a lọ gbé oúnjẹ sí di, tá a lọ gbé pèsè sí di Ògún, tá a lọ di Ṣàngó mọ́ nìyẹn. Sáwọn ancestors tí ń lélẹ̀, ṣé wọ́n sọlọ́run tí ń lélẹ̀ yìí? Ọdún Halloween yẹn dẹ̀ ni wọ́n fi máa rántí ancestors, àwọn náà fi máa rántí ancestors tí wọ́n ní. Ohun tí Saudi tán wá takò káàkiri àgbáyé, tán mú kiri world wípé ẹ gbogbo Ògún, Ṣàngó, Ọbàtálá tẹ̀yìn bọ̀ yìí kò dá. So wáyé kíjọba Saudi kó lè gbà láyè kí wọ́n máa ṣe Halloween ní Saudi, tẹ́gbẹ́ ọdún yẹn àwọn náà fi rántí ancestors wọn ni. Tẹ́ owó costume tán ló ń bí ọdún yẹn láti pé costume àwọn ancestors wọn tó ti lọ. Ok, tá ni wọ́n tá yẹ kó wọ́n ṣe ní US, wọ́n ṣe ní China, wọ́n ṣe ní Korea, so ẹ kí Saudi náà lè involve. So tí Saudi bá wà involve, tó dáwà sọ́ọ̀sì wọn jẹ́ pé ẹ legacy wọn mẹ́jọ fún wa òní Saudi tẹ̀lé ẹ Saudi etí ẹ mọ̀jà wúwa Saudi ẹ etí wọn bẹ́ẹ̀ sọ ní kẹjá ṣe bí Sharia law náà fi ń control Saudi. Saudi fi ń control Sharia law control. Tí wọ́n bá lè allow kó máa celebrate Halloween pé wọ́n rántí ancestors, wọ́n rántí ancestors sí wọn, kí wàá ló disturb àwa náà la tá àwa tí àwa wulẹ̀ tí àwa tá àwa ti lè ancestors wa tá a gbàgbọ́. Wọn àmọ́ sọ pé ẹ tiwa bí ó ti dàrám, ó ti dàrám, ó ti dàrám, ó ti dàrám. Ìbílẹ̀ tí ẹ̀ka náà dẹ́bọ̀rẹ́. Ọdún Halloween, ọdún kíni? Kí sọ́dún adébọ̀ àbí àyíbẹ̀ ni pé ìrírí ó sì yà mí lẹ́nu. Saudi, kí ìjọba Saudi ń wò? Kí ni ìjọba Saudi ń wò tí wọ́n fi aláwọ̀ nǹkan báyìí? Àwọn tẹ́ lọ kó fún nìyẹn o, tẹ́ lọ kó 3.5 million fún lọ́dọọdún àbí 2.5 million tẹ́ lọ kó fún lọ́dọọdún. Ìpele mímọ́, ilẹ̀ mímọ́, ilẹ̀ mímọ́, ilẹ̀ mímọ́. Wọ́n ti sọdún Ṣàngó náà ní sọdún Ògún rẹ o, àbí tí bá ancestors tí wọ́n nìyẹn, tí bá ancestors tí wọ́n náà làwọn náà celebrate ń bì. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí fẹ́ tó gbẹ́ ẹ̀kọ́ egun lé abẹ́ tó lọ sún ojú ogun àti ńlá kárùkọ́ lọ́wọ́ internet. Every 31st of October náà celebrate ẹ̀. Tí ọ̀sán nípa lè gba ọdún Halloween láàyè, tí ẹ̀yin ọmọ Saudi, ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ lọ fẹ́ sí wa, tẹ́yìn wá fẹ́ tako, tẹ́yìn wá fẹ́ paná adẹ́bọ̀rẹ́ ń bì, tẹ́yìn bá tí a gbé kan sí di oṣù, wọ́n máa gbọ́ àwọn ẹni òfò, àwọn olórí burúkú, àwọn kìnìkan kìnìkan, àwọn àtìtọ́sí ti ń bì, ẹ wá kọ̀yìn sí wọn. Ó tiẹ̀ ti dábàá tó yá gan. Àwọn mùsùlùmí gan wọ́n fẹ́ lè máa lọ ṣe Halloween ti Saudi gan báyìí, pé táwọn mùsùlùmí bí wọn bá wọn tí ó mọ pé ancestors ti wọn lọ. Tó bá yá, àwọn mùsùlùmí wọ́n mọ̀ pé ancestors ti wọn ní Saudi báyìí. Gbogbo nǹkan ti bí ní demonic ti kẹ́ àyà àfa kẹ́ comment lórí ọdún Halloween tán ní Saudi yẹn. Ẹ́ ṣebí sẹ̀ríà náà ló ń bẹ̀, ìlú tán ti ń lo sẹ̀ríà nìyẹn. Ibi sẹ̀ríà wọn kú, mo rí pé wọ́n celebrate Halloween bí ẹ̀sìn wa ní mímì ìfọdún Halloween tó kọjá pé wọ́n celebrate àwọn ancestors wọn ni. Báwọn náà ṣe celebrate Ògún tiwa, táwọn náà celebrate Ṣàngó tiwa, táwọn ní mímì fún bọ̀tẹ́ àti ní mímì fún. Ṣé eléyìí ó wà Islamic nílò onísìlámù?